For good 7 months, orí ìjókòó ni mo ti kírun. So ẹ̀kọ́ náà máa fọ́ fún mi báyìí fọ́dún 7 fún
Alhaji Taiwo Hassan Ogogo, wọ́n lo ògo, wọ́n lo fame. Ìgbà tó wá kù sáátà tí wọ́n kúrò láyé, Ọlọ́run ní o ò tí ì lò ó tán. Kódà àwọn tí ò mọ̀ ọ́, àbáwọn tán mọ̀ ọ́ tí wọn ò mọ̀ ọ́ tó, wọn ò ní mọ̀ ọ́ lásán, wọn ò tún mọ̀ ṣàdúrà fún ọ. Abẹ́lẹ́hùn kó kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, family tí wọ́n fi lẹ̀, kọ́lọ́run kó rọ̀ wọn lójú. Àwọn wáyé, wọ́n lo ayé, ẹ̀rí, wọ́n lo ògo nígbà tí ògo, ẹ̀rí, nígbà tí fame tí ò tí túmọ̀ sí arizikì. Èmi máa ń wo àwọn àgbà actors and actresses yẹn, àwọn tó ti jẹ́ àgbàlagbà dáadáa nínú wọn, ẹ rí i pé wọ́n ṣe wàhálà, wọ́n pave way fáwọn tó wá lẹ́yìn wọn. Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀. Pẹ́lá tí Pẹ́lá bá dé lónìí, tí ń sọ òyìnbó bí tí ń sọ bàtàbàtà tó fi ní star, àwọn dẹjọ́, ẹ̀rí, Ọlọ́run kó kẹ́ gbogbo wọn náà ti bọ́ síwájú Ọlọ́run. Àwọn tí ẹ̀ ṣe dìndìnrìn completely, wọ́n wá lò bẹ́ẹ̀ títí ọ̀pọ̀lọpọ̀ owó tí ẹ̀ mọ̀ pé ní tá à ń sọ yìí, wọ́n ń ṣàìsàn. Anabi Muhammad sọ fún wa pé gbogbo ẹni tí Ọlọ́run bá kádàrá kí títán ó dé bá látara ìsàn, Anabi ló ń tọ̀ ń kúkú ṣẹ̀yídì ni. Ẹ̀san pé èèyàn jagun sójú ọ̀nà Ọlọ́run lọ́lọ́run bá máa kọ kalẹ̀ fún un, tí túmọ̀ sí pé Ọlọ́run ṣàánú wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí, Ọlọ́run dẹ̀ ṣàánú wọn. Àwọn ò mọ̀ wọ́n, gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ wò mọ̀ wọ́n personally, but látara àwọn ọmọ wọn tí èèyàn rí, èèyàn rí pé ẹni yìí tún rí ẹ̀yìn re orí fi kalẹ̀. Ó tún hàn sí wa bákan náà wípé ẹni tó build ọmọlàkejì púpọ̀ ni wọ́n. Láàárọ̀ yìí ní ń wo àwọn tó jẹ́ young actors and actresses táwọn tún kéré sí wọn, tí wọ́n ń sọ̀rọ̀ sacrifice tí wọ́n make. Pábánbárí ibẹ̀ ni pé wọn ò wá fi ẹ̀sìn, wọn ò fi ìsìn lọ́wọ́n ọba, ìṣàánú ọmọlàkejì wọn ò filẹ̀. Idha tawalla an-nasu ba'da dafni, nígbà tí àwọn èèyàn bá lọ lẹ́yìn ìgbà tá a bá sìnkú tán, rudati ilal mayyiti ruhul badani, wọ́n dá ẹ̀mí, wọ́n dá padà sára òkú. Waja'ahul munkaru wan-nakiru, ẹni munkar àti nakir, àwọn màláíkà méjì, wọ́n wá bá òkú yẹn. Sawtuhuma kamithli ra'din sa'iqin, ohùn àwọn méjèèjì yẹn yóò lè dàbí àrá. Wal aynu tarwi mithla barqin khatifi, ojú wọn mọ́lẹ̀ gbò. Yanharanihi wa yuq'idanihi, ẹni wọ́n dé, wọ́n jágbe, wọ́n pariwo mọ́ òkú yẹn pé lágbájá. Wa yuq'idanihi, wọ́n wá gbé ìjókòó. Lẹ́yìn ìgbà tó bá jókòó, yasalanihi, wọ́n mọ̀ wá bí arọ́bìhì pé ta lọ́lọ́wọ́n ọba rẹ̀, wàdínihi sẹ̀líbá, ó mọ̀ bí pé ńgbà tó wà láyé, ẹ̀sìn wo gan ló ṣe. Wa an nabihi likay yujiba, wọ́n tún mọ̀ bí pé ta lànábì rẹ̀ tó gbà fún, tó tẹ̀lé nígbà tó wà láyé. Wa laysa an ghayri i'tiqadin yus'alu, wọ́n ní wọn ò ní bí ní nǹkan míì tó yàtọ̀ sí ìnígbàgbọ́ rẹ̀. Ẹ̀rí, wọn ò ní bí nípa ilé tó kó jọ, mọ́tò tó kó jọ, mo ṣe yìí, mo ṣe yìí, táwọn ẹlòmíì fífẹ́ báyé jẹ́ lénìí. Ẹ̀yin jàmáà wa, mo rí i wípé nínú àwùjọ wa, àwọn actors and actresses tó jẹ́ ti Yorùbá, wọn ò rí àpọ́nlé, pàápàá jùlọ àwọn legend wọn, wọn ò rí àpọ́nlé bíi tàwọn míì. Wọ́n pè ní àbá tó ń pè ní Peter nílẹ̀ Ìgbò, àbá tí máa ń ṣe Igwe òun, ẹ wo bá ṣe máa ń rí verse, wọ́n ṣe máa ń honour rẹ̀. Ẹ̀rí ní tí mo rí pọ́pọ̀ jù láàrin àwọn tọ̀dọ̀ tiwa ní àìgbà fúnra ẹni, ẹ̀rí, ìbínú ẹni, ìjà ní gbogbo ìgbà. Àwọn kan ti wà ní ìṣètò pé àwọn dàbí ajá àdúgbò ni, pé eléyìí àtẹlẹ́yìí ń já, eléyìí àtẹlẹ́yìí ń búra wọn, wọ́n fọmọlúàbí ara wọn ya, wọ́n tí ara wọn dáhùn. Wa karrara su'alahu fil majlisi, wọ́n ní wọ́n mọ̀ bí òkú ní béèrè yẹn, kì í ṣe kan ni wọ́n bí, wọ́n bí, wọ́n tún tún bí. Yabdu lahu hunalika shaytanu, wọ́n ní tó bá ń bí lọ́wọ́, àṣetọ́ni náà yọ sí. Yumi ilayhi qalahu Sufyanu, àṣetọ́ni yóò máa ṣẹ́wọ́ sí pé wí báyìí ní tí ó dáa. Afáwa Sufyan ló gba ọ̀rọ̀ yìí wá. Àfi ń kọ́ra alẹ́ kọ́ ni o pé gbogbo bó ṣe lù kéèyàn tó nínú ayé, ẹ má fi tọ́lọ́run lẹ̀ o. Alayka minallahi salamun wa rahmatun. Ẹ̀rí, gbogbo alápapọ̀ là ń wí pé Ọlọ́run, ìkẹ́ rẹ, ìgẹ̀ rẹ, rahma rẹ, Ọlọ́run òun kó mọ bá Alhaj Taiwo Hassan Ogogo. Ẹ̀rí, ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún wa o. Gbogbo ní tẹ́ ẹ̀ bá ń wá nínú ayé, àwọn legend wọn, wọn ò rìnrìn kùnrin. Ẹ̀rí, wọ́n máa ń live by example. Èyàn ò sì wá ṣe ní live bẹ́ẹ̀ tẹ́yìn bá ti ń lọ, yẹn náà bá ti ń lọ́mọ tó dàgbà. Ẹ̀rí tí wọ́n bí yàn gé, "Daddy, what are you doing?" Ẹ̀yin jọ̀mọ́ wa, ká múra, ká múra, ká ṣẹ̀sìn dáadáa, ká múra, ká ṣẹ̀sìn dáadáa. Ibi tá ń lọ mọ́tò débẹ̀, ká múra, ká ṣẹ̀sìn dáadáa.